How can your pussy be tight? Ìwọ ọmọ tó ti tó pa.
Àwọn kwara, àwọn choncho.
Hello.
Ìtumọ̀ ní pé kó ṣọ́ra fáwọn ọmọ ẹlẹ́sẹ̀ chochocho. Ìmọ̀lẹ̀ Mohbad ọlọ́.
Malians.
Àwọn ọmọ títí wọ́n ti ta lọ́n lo kayamata.
Lọ́nlò kàyàmá.
Ọmọ bọ́ì tó bàjẹ́ pa, wọ́n máa sọ di maga.
Bọ́ì tó bá.
Àwọn ọmọ títí wọ́n ti rún.
Títí wọ́n ti.
Lọ́n lo pussy sweet na. For my life, I never see pussy wey bitter. Normal normal pọ̀mọ́ sweet, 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 sweet. Pọ̀mọ́ no bitter. Ah, normal normal pọ̀mọ́ sweet, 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 sweet. Tábà tún wá yí látà, ṣé yòókù náà bitter ni why the pussy sweet na?
Ẹ lọ bèrè what's up tó yẹ kó turn up.
Tó yẹ kó tán.
Abi you don love o, if you don love, you don enter trouble. Aláyé pé Bílíkì kò ṣá, pé Blessing kò ṣá, pé Yamaka kò ṣá. Tó bá jẹ́ virgin ní sẹ́kọ̀ọ́ já, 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 já.
Abi you don love o, if you don love, you don enter trouble. Abi you don love o, if you don love, you don enter trouble. Àwọn ọmọ títí wọ́n ti ta lọ́n lo kayamata.
Títí wọ́n ti. Lọ́nlò kàyàmá.
Ọmọ bọ́ì tó bàjẹ́ pa, wọ́n máa sọ di maga.
Bọ́ì tó bá.
Àwọn ọmọ títí wọ́n ti rún.
Títí wọ́n ti.
Lọ́n lo pussy sweet na. For my life, I never see pussy wey bitter.
Ah, normal normal comot sweet, e sweet die, ó wá ní sweet náà. Ah ah, àbó ti gbẹ pa, olóṣì, ó lámàtàn ló fà. Ọmọ fòbò rádẹ́tà ń fòbò sọ, ń fòbò dábìrà o. Ah, ń fòbò gba iPhone 1, dé iPhone 11 Pro Max. Gègé àwọn ọmọ olóbò fígò, olóbò jíjó, olóbò monkey post. Olóbò kò ká mi kò tó àfi yòókù 1 kilo.
Àwọn ọmọ títí wọ́n ti ta lọ́n lo kayamata.
Lọ kàyàwọ́.
Ọmọ bọ́ì tó bàjẹ́ pa, wọ́n máa sọ di maga.
Boys tó bàjẹ́
Àwọn ọmọ títí wọ́n ti rún.
Ọmọ títí wọ́n ti Lọ pussy sweet na.
Lọ́n lo pussy sweet na. For my life, I never see pussy wey bitter.
How can your pussy be tight? Ìwọ ọmọ tó ti jọ pa. Fine girls no dey fight. All the girls ló máa ń wájà. Olóń lo kayamata. Ewọ̀, òbú ẹ̀ sàrà, ege, abẹ́ yànyàn, ewo, òbó kaná. Ó fẹ́ sọ mí di Dáúdà. Kí n rówó kí n pè ní pépà. Ó fẹ́ sọ mí di client. Ó ní má sọ̀rọ̀ kí silent. Ó fẹ́ bá mi ṣe wúlàlà. Sọmọ yìí máa lọ́rùn wọ̀ báyìí. Ó fẹ́ sọ Saturday di Monday. Mohbad bá mi gbé ṣépè.
Àwọn ọmọ títí wọ́n ti ta lọ́n lo kayamata.
Lọ́nlò kàyàmá.
Ọmọ bọ́ì tó bàjẹ́ pa, wọ́n máa sọ di maga.
Bọ́ì tó bá.
Àwọn ọmọ títí wọ́n ti rún.
Títí wọ́n ti.
Lọ́n lo pussy sweet na. For my life, I never see pussy wey bitter.
Normal normal pọ̀mọ́ sweet, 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 sweet. Pọ̀mọ́ no bitter. Ah, normal normal pọ̀mọ́ sweet, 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 sweet. Tábà tún wá yí látà, ṣé yòókù náà bitter ni why the pussy sweet na?
This kind level tire me. Daddy no get salary.